Hello, my beautiful people. Good evening all over the world. My fellow citizen, Nigeria in America, and everywhere that you can listen to me now or anytime you have time. Please, the reason why I came here now is because of what is going on now. Gbogbo ẹ̀yin tí cancer náà ní cancer, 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 except tó bá jẹ́ wípé cancer of the cervical or the breast, yes, ìyẹn is real cancer. Doctor ṣe sọ̀rọ̀ tán sìn ni. But tó bá yẹ pé inú ni kinní yẹn ti ń ṣe ẹ́, ṣe mọ̀ pé peptic ulcer ó wà, duodenal ulcer ó wà, inú náà dẹ̀ ni gbogbo ẹ̀ wà. Tó bá ti mọ̀ pé inú ló ti ń ṣe ẹ́, doctor nígbà míì ò ní ulcer máa ń di cancer tó bá ti pẹ́ lára. Ẹ dẹ̀ rántí pé bàbá Ògògó ń sọ wípé àwọn ń pọ ìpọ́n ìpọ́n. Mi fẹ́ sọ tán délẹ̀ ni because it's a bad situation, pé wọ́n ń pọ ẹ̀jẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín sìn? Wọ́n dẹ̀ láwọn, wọ́n láwọn ń pọ̀ gan léraléra. Wọ́n dẹ̀ ní wọ́n lè jẹun gidi, pé tó bá jẹun wọ́n máa pọ̀, àfi tó bá jẹ ẹ̀kọ. Exactly, ibẹ̀ yẹn gan lèmi gan ti rò pé yes, ulcer ló ń ṣe bàbá yìí. Torí ìwọ tó bá ní ulcer, ò ní lè jẹ àwọn oúnjẹ tó máa jẹ, wọ́n máa ń gún ojú ẹ̀. So ẹ̀kọ soft, ẹ̀kọ have the capacity, I mean the stomach will have capacity to carry ẹ̀kọ pé kó wọnú òun, kó digest. Ìgbà míì tẹ́ bá mú, wọ́n á fi milk sí, wọ́n á fi gbogbo ẹ̀ sí, ó dẹ̀ máa wà okay. Bẹ́ẹ̀ tó bá jẹ́ cancer ni, anything ló lè jẹ. And then cancer ò common ní gbogbo ibẹ̀ yẹn bíi prostate cancer, cervical cancer, breast cancer tàbí neck cancer or mouth cancer or eyes cancer. Bẹ́ẹ̀ tó bá lọ jẹ́ pé inú bẹ̀rẹ̀ láti ibi ọ̀gbà míì, àwọn míì máa ń ní throat cancer. Bẹ́ẹ̀ gbogbo kinní náà, governor ní, ah sorry, governor kẹ̀, bóyá mo fẹ́ jẹ governor lọ́la, president, ah, ó dojú ẹ̀ báyìí, president ló tún kàn. Doctor ní bẹ̀rẹ̀ láti ọ̀nà ọ̀fun désàlẹ̀ títí tó fi dé apex, pé ẹni tí tó bá happen bẹ́ẹ̀ yẹn, pé ulcer ló máa fẹ́ jẹ́, pé because bacteria ń grow bẹ́ẹ̀ yẹn anytime tó bó ṣe wù ní. And then àwọn tó bá tún gbà ẹ̀dẹ̀ mọ̀ pé bàbá Ògògó ń gbàwẹ̀, Muslim ni. So doctor ní gbogbo kinní yẹn ó lè jẹ́ kí ulcer, stomach ulcer yẹn kó di kíni, kó di cancer. So wọ́n nígbà tó ti ń treat ẹ̀, tó ti ń treat ẹ̀, tó ti di tán bleed yẹn, ló yẹ kán ti lọ sí hospital. So wọ́n á ti lọ gé ibi tí ó ti wà affected yẹn, tíbẹ̀ tó ti di dead tissue, wọ́n á gé dànù. Wọ́n kàn máa sọ wọn pé kán má máa jẹun púpọ̀ ni. So that is why tí bàbá Ògògó fi wá mi bọ̀ wá sílé, because he knew that I have the solution. And what I'm talking about ulcer medication tó wà lọ́wọ́ ti tèmi, 3 days ló máa bẹ̀rẹ̀ sí ní ríṣẹ́ ọlọ́wọ́. Kó kán gbé ọpá ẹ̀bà sí àsílẹ̀ báyìí, kán pọ̀ ẹ̀jẹ̀ kó kún, tó bá ti fi sẹ́nu báyìí, parí, ògbúrú ẹ̀ mọ́. Tó bá dẹ̀ jẹ́ lè tán yà láti ìdí ni àmúrán tí ó ṣe bàbá, ó ṣe my late husband too, ìyẹn bẹ̀rẹ̀ sí ní ya ẹ̀jẹ̀ ní kùlà gbúrúgbúrúgbúrúgbúrú. Níbo láti rí eléyìí? Mo ṣe lọ ṣe kíní yẹn, mo ṣe kíní yẹn fún nìyẹn lọ. Ó ní à bá ṣe gbúròó ẹ̀ mọ́ nìyẹn. Torí òun náà, àwọn ká gbàwẹ̀ ká gbàwẹ̀ náà ni. À ń lọ sí wedding ní Rhode Island ni, lójú ọ̀nà ló lóun fẹ́ lo bathroom ní Madano. Wọ́n láti lọ pa àwọn ọmọ ìjọ lé lórí pé ẹ máa bọ̀ o, àtúnrí lè rí o. Gbúrúgbúrúgbúrú ẹ̀ẹ̀mejìlá dúró lójú ọ̀nà tó ya ìgbẹ́, bathroom yẹn kún kẹ́mu ni fún ẹ̀jẹ̀. Mu ni ó ti tán, wàhálà dé. Àmọ́ ńgbà tí mo wọ tá a dá pápá wọlé, wọ́n kọ́kọ́ fún wọn ní Pepto-Bismol àbí nǹkan kan ni wọ́n mú yẹn, kíní yẹn dúró díẹ̀. Nígbà tá a wọlé tí mo fún ní kíní títí tó fi wọlé Ọlọ́run sùn, kò gbúròó inú ríro kankan mọ́ yàtọ̀ sí diabetes tó ń ṣe wọ́n.
Sọ̀rọ̀ mi yé yín sìn? Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. Ìwọ tó bá mọ̀ pé kíní ń ṣe ẹ́, tó ń ṣe ẹ́ gan gidi yẹn ní stomach ulcer yìí. Mo ń bọ̀ láti Nàìjíríà, mo ní stopover. Lufthansa ni mo wọ̀. Mo like kí n máa wọ Lufthansa gan gidi because funfun ni wọ́n máa ráyè tọ́jú ẹ̀ dáadáa. Àwa ní stopover ní London. Mo ṣe wá ń bọ̀, man yẹn wá rí MMT nínú báàgì mi. Wá nǹkan tí èmi dẹ̀ ń lo MMT fún, torí bíi pé ẹni tó bá ti jẹ́ oní blood whatever whatever, ó máa ní gas, acidity. Òun ni màá ń lò yẹn fún pé kí n tiẹ̀ fi gùnfẹ̀, kíkùn mi má ṣe bembem. Bó ṣe rí bá ní, "Do you have," wọ́n tún ẹ̀ mọ̀ kán máa check ẹrù. Ó ní, "Do you have ulcer stomach?" Mo ní, "No." Or stomach ulcer? Mo ní, "No." Ó ní, "What are you use this for?" Wọ́n á ṣàlàyé fún pé ẹni tó bá ti ní blood so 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 pé ó máa nírú àìsàn báyìí. Ó wá ní, "Wow." Ó ní ìyàwó ní stomach ulcer tó jẹ́ pé ó bí ọmọ tuntun, kò lè wojú ẹ̀. Òyìnbó dẹ̀ ní man yìí, ó ní ọ̀gá wọn security ní London. Man náà wá bá mi, bó ṣe ó ní kó má tu ẹrù mi mọ́. Ó nítorí mo sọ pé màá send ògùn tèmi, mi ò send ògùn because number one, òyìnbó ni máa yá rúbi. Ah, bóyá ìyàwó ẹ̀ ti lo ògùn kan tẹ́lẹ̀ tó bá ti bẹ̀rẹ̀ ògùn eléyìí tí mo fẹ́ sọ fún, ò gbọ́dọ̀ lo ògùn òyìnbó pẹ̀lú ẹ̀. Ó dangerous. So ó máa jẹ́ the too much dose nìyẹn. So ó ní ìyàwó òun ṣẹ̀ṣẹ̀ bímọ, kò lè wojú ọmọ yẹn. Ó ló ń lọ́nu mọ́lẹ̀ ní hospital ní pé ìwà lọ hospital bọ̀, wọ́n sáré, ó ní kó ń wá wò wọ́n níbi iṣẹ́ ni. Ó lóun ti kọ́ lé sick tó jẹ́ pé kò ń ò ní sick days kankan mọ́. Ó ní but òun have to, òun láti tọ́jú ìyàwó òun. So mo á ní sókè tó bá lè call mi, mo fún ní nọ́mbà pé kó pè mí, iye báyìí ló máa san, kó pè mí. Èmi náà dẹ̀ bother ara mi. Kẹ́ lè mọ̀ bí stomach ulcer ṣe káwọn èèyàn lára tí mo fi ń sọ kíní fún yín o. Ìwọ tó bá ti mọ̀ pé ó ti dé stage pé you are throwing up blood, please, bí kò ṣe kí ni kó mú bàtà ẹsẹ̀ kó gbọ́n pẹ́pẹ́, kó ti máa wẹ́ni tó mọ solution kiri. If you call my number, WhatsApp ní o, 347-856-6953. Call me. I will get everything together. Màá mail ẹ̀ sẹ́bẹ̀. You have to pay the money. It's 5 million. I'm not joking, because àwọn oúnjẹ tá à ń sọ, oúnjẹ tó wọ́n ni, oúnjẹ tó wọ́n la fi ń ṣe, tó wọ́n gidi ni. Tó dẹ̀ pé a gbọ́dọ̀ rí original, a gbọ́dọ̀ kàn gbé ewé kan lásán lé yín lọ́wọ́. Tó bá ti ń kan ahọ́n ẹ̀ báyìí, wàá máa ní ha, ó máa kọ́kọ́ sun oorun kan for 3 days, wọ́n máa yí ẹ wò báyìí bóyá òmí ni, because gbogbo pains tó ti ní tẹ́lẹ̀, when the stomach ulcer gone, ò ní ní pains mọ́, blood pressure máa kọ́kọ́ wálẹ̀, ò ní lo blood pressure pill mọ́. No, because stomach ulcer ló ń raise blood pressure lọ sókè. Anytime tó nǹkan bá ti kan ojú ẹ̀ báyìí, boom, ó ń lọ sókè nìyẹn. Dẹ́wọ́n dẹ̀ máa pariwo ní fòkùnrin ọ̀n tó bá tó rí nǹkan kan tó tún máa kú, ògì àti mílìkì ó máa ń kúlẹ̀ díẹ̀. Tí èèyàn bá ti tún ṣiṣẹ́ tán bá tún ti bẹ̀rẹ̀, kò heal, ó kàn kú lójú ẹ̀ ni. So tó bá pé celebrity ni ẹ́, sáàmù 5,000 péré ó ti tó, because ẹlòmíì máa ní tó jẹ́ wípé á ti pẹ́ lára ẹ̀. So tá a bá treat ẹ, tó bá ti wà òkè, wọ́n gan wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tiẹ̀ pàdé ẹni tó mọ̀, torí ulcer yẹn ò kí ń lọ bọ̀rọ̀. Àwọn kan ní kan lọ máa jẹ kinní kan pé ń jẹ́ kó lọ. Ṣòro èyí tí mo fún ẹ, permanent heal ni. Permanent what? Permanent heal tó ní gbúrú ẹ̀ mọ́. O ò lè gbọ́ irú ẹ̀ mọ́ ever. Ó ti lọ, ó ti lọ nìyẹn. Bẹ́ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní irú èmi sì tí mo gbàwẹ̀ láti bí ọdún 3 4 sìn, ó tún wá lẹ̀, ó wá nìkan bíi like a month ago, bíi 2 months ago. Mo ṣe gbélé báyìí, mi tún gbúròó ẹ̀ mọ́, mo tún ti ń jata mi lọ. Èmi ò dẹ̀ ṣe bá gba bá kí n bá ra iyán ní African store, màá ní kán tún fún mi ní ata tútù. Ibi tí mo like ata dé, mi ò gbúròó ẹ̀ mọ́. Inú ilé mi náà, the same thing, bá ń jẹ lọ tí ò bá máa lọ ti kabata tí mo ti bọ̀. Mi dẹ̀ ní gbúròó ẹ̀. Tó bá fi lè dé irú stage yẹn, kẹ́ mọ̀ pé ó ti heal, kò sí kankan mọ́. Because ẹni tí ò tiẹ̀ lè jẹ ata tán fi sínú epo, bó fata sí epo, bó jẹ́ wàhálà. Ká má tí wá sọ pé ata tó tutù, the raw one, ó máa máa jó ní orí ẹ̀, ó máa máa làágùn lódì lódì ní ojú ẹ̀, máa máa ṣe bákan bákan ni.
Bó sùn gan, wàhálà, ìnira. Bó jókòó, ogun. Bó rìn lọ, tó bá ti bẹ̀rẹ̀ báyìí, ó máa máa lọ́mú òpó náà ní lẹ́gbẹ̀ẹ́ títì ní bus stop. Bó ṣe máa máa ṣe lédè tí wọ́n máa di òkè yọ̀rá lẹ́gbẹ̀ẹ́ títì. Ṣé káwọn pa ambulance wà ní rárá? Ẹlòmíì wọ́n ambulance ló máa gbé fún wọn, kán máa lọ sáré máa mú Pepto-Bismol ní store lẹ́gbẹ̀ẹ́ títì. Wọ́n á fún pains yẹn, á lọ lẹ̀bẹ̀, kò heal ẹ̀, kò heal ẹ̀. So ètò heal ẹ̀, òun ni mo fẹ́ sọ fún yín. That is the reason tí bàbá yẹn fi ń wá mi ń bọ̀. Bẹ́ẹ̀ tó ti bọ́. Even gan gbogbo ìgbà yẹn náà tá a bá ní ká ṣe, hospital ò ní jẹ́ kán lò. Ìgbà tó Olúwa ti ní no way, kí n má wulẹ̀ yọra mi lẹ́nu. Hospital ò ní jẹ́ kán lò, wọ́n ti dé hospital, wọn ò ní gbà. So wọ́n dẹ̀ tún lè gbé wọn kúrò ní hospital lọ sí lọ máa lo àgbo tí doctor tó máa gbà yẹn pé àgbo lẹ tó fẹ́ lọ máa lò, ẹ fẹ́ kúrò nídìí medical. So ẹ rí i pé kò gbára bẹ́ẹ̀ yẹn. So bọ́n ṣe, tí wọ́n ti wọlé tí wọ́n bá mi tán lọ báyìí. Ah! Ó dùn mí. Ó dùn mí wípé kò ṣe é dá sí. Ká nígbàrà tí mo ti ń sọ níbi alẹ́ ọjọ́ tó ọmọ wọn ń pariwo yẹn, alẹ́ lèmi ń sọ pé, ah! Ká dẹ̀ ní mo dẹ̀ rẹ́ni tó mọ máa ni pé kí n ṣe báyìí. Mo ṣe gbóhùn yẹn nìyẹn tán ní kí n shut up. So shut up tán ní kí n shut up ni pé kò sí solution mọ́. Kó tó dé stage yẹn, ìwọ tó bá mọ̀ pé ó wà ní ara ẹ, tètè ya ṣe kí ni? Tètè ya máa bọ̀. Ẹni tó ní kì í ṣe èèyàn ló ní kí n shut up, àwọn màlẹ́kà náà ní kí n cut ẹ off. Because ibi tó ti dé yẹn, ó ti àbíkú ti, àti pé hospital ò ní gbà. Kò sí bọ́n ṣe fẹ́ gbé wọn jáde, wọn ò ní gbà. So why are we wasting our effort ní nǹkan tí wọ́n ò ní gbà? So pé kò sọ́nà bí mo ṣe lè ṣe kí n gbàgbé ń pa ẹ̀. That's why, that is what they told me. Kì í ṣe pé mo gbàbọ̀dé fún wọn. Lẹ́yìn ìgbà yẹn mo bẹ̀bẹ̀ ní kí wọ́n má bínú pé mi ò dá wọn lóhùn, kán jọ̀ọ́ nítorí Ọlọ́run pé wọ́n bá mi nílé. Ká ná tún bá mi nílé ni. Níbi tí mo stubborn dé, màá try best mi. Torí ibi tí wọ́n bá ti ní kí wọ́n má lọ yẹn, bẹ́ẹ̀ ni èmi máa ń lọ tí kò sí ní tó mú èmi mọ́lẹ̀ ńbẹ, màá lọ free ni. Bá ti jẹ́ orúkọ Ọlọ́run ni mo dá, màá ṣe neat, kò sí nǹkan tó máa ṣe mí, èsì wọn á ṣe mí, ẹ̀ṣọ́ àti ewúrẹ́ ilé mi, èsì wọn á ṣe gan. But nígbà tó ti di wípé ọ̀nà jìn, and then Olúwa ti rí mọ̀ pé kò sí irú effort tí mo lè ṣe tí kìíní yẹn máa dé ọ̀dọ̀ wọn. Òun ló ṣe ní kí n cut ẹ̀. Pé bóun ṣe fẹ́ ti ẹ̀ sí nìyẹn. So ìwọ tó dẹ̀ ti mọ̀ wípé o ní kíní lára, I'm begging you, I am what? I am begging you, do not wait. Get through that WhatsApp number lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ pè mí, tó bá pè mí tí ò bá lọ, text mi, or kó tètè wá bí tó máa gbà. Tètè máa mọ̀ pé ulcer ló ń ṣe ẹ́, kì í ṣe cancer. Then if you want to call me, call me or text me, and I'll make sure you got it, you make your payment. We're going to talk. I will do the investigation. We will do the investigation, blood work, everything. Ó máa hàn tó bá jẹ́ ulcer ni. Wọ́n á sọ pé ulcer stomach ni. Bó dẹ̀ jẹ́ cancer náà ni, don't worry, everything will be gone. Believe me sincerely. Ó máa máa jó báyìí ni. Torí ẹni tó ulcer bá wà ní ọ̀rẹ́, kò lè jó, kò lè jẹun. Bó ṣe máa máa kákò kiri ni. Kò ní lè nà dúró dáadáa gan. Wọn kì í lè rìn. Tó bá ní stomach ulcer, wọn kì í lè rìn, wọn lè dá dúró because that thing, ó dàbí ìgbà tó bí mo ṣe ń sọ̀rọ̀ nísìnyí, tó bá jẹ́ ẹni tó ní ni, ó máa máa dùn ún. Kò sọ̀rọ̀ tá a máa sọ, your stomach must be contract. Ó máa contract together. Ibi tí egbò dẹ̀ wà, báwo ni ò ṣe ní dùn? Ó di dandan kó dùn. So, òun ni mo ṣe dá orun mọ́jú pé kí n sọ fún yín náà pé find the solution before it is too what? Too late. Tó bá ti lọ late ju, wàhálà ni. Gbogbo ìgbà tí wọ́n ń ṣe ní oṣù 6 ńlá ọ̀hún sí, mo ti tún ti sun ẹkún ẹ̀dá rí nsìn. Pé why tí mi ò pàdé wọn tàbí kankan kí n kàn rí fídíò yẹn lọ́jọ́ kan mi ò rí. Ká ní mo rí ìbá ní ẹ bá sọ fún màá yìí pé n tó ń ṣe wọ́n yìí, stomach ulcer ni, kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ wá dá wọn wó. Ṣé bí wọ́n wà okay ní nǹkan bíi 2 weeks ago, a week ago gan sef, ní nǹkan bíi 7 days àbí bíi 8 days, wọ́n wà okay. We saw the movie here. Tó kàn ká ní kì í ṣe wípé wọ́n hospital ṣe bó ṣe ṣe ni bàbá Ògògó yìí kò ní yá bẹ́ẹ̀ yẹn. But àwọn hospital yẹn, Ọlọ́run ló mọ nǹkan tán ṣe sí wọn láàárín yẹn. Inú mo ṣe fídíò kan tí mo ti bá hospital jà ń bẹ̀, mo sọ̀rọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀, mi ì fẹ́ gbé jáde síta kán má ní èwo ní títí ẹ̀. Ṣé ìyàwó Ògògó ni àbí àbúrò àbọ̀ ọmọ ẹ̀? Kí ni wàhálà títí ẹ ṣe wá tó yìí? Because nǹkan tí àwọn hospital yẹn ṣe kò dáa.
Kò dáa rárá rárá, wọ́n ṣe dáadáa. Hospital kì í ṣe bí ti àwọn hospital gidi tán gbà pé iṣẹ́ táwọn ṣe confidential ni, wọ́n ò gbọdọ̀ ṣe nǹkan tán ṣe ń bẹ̀ yẹn. Èmi ò ní wọ́n wà adequate o. Inadequate behaviour ni wọ́n ní bẹ̀. Inadequate behaviour ni wọ́n ní. Òun ló fà á tí bàbá fi tètè sọmọkùnrin. Wọ́n ṣe dáadáa. Wọ́n ṣe dáadáa. Everything must be privacy, confidential. Kì í ṣe gbogbo nǹkan náà ń tú síta. That's the medical name. Confidential, privacy lórúkọ ẹ̀ gangan gan. So please, ẹ bá nírú case bẹ́ẹ̀ lọ́jọ́ mi, ẹ máa bu ẹnu yín. Instead you expose, go to the family, talk to the family. That is all you can do. Then you have your seat. You don't need to go on TV, on computer, I mean on video, pé ọ̀gá kú ojú fẹ́ra kú ẹni tó lọ. No, it is never done. You don't have to condolence your resident or your patient on the YouTube like that. You have to go to the family. You can go to his house, go there and sign paper. Make sure that pé ẹ̀yin náà yọjú bẹ̀ kí not on the phone, not on the, I mean, on the YouTube. Kò dáa, kò dáa, kò dáa. So ní mo ní kí n sọ fún yín, get your money done. Èmi ò ní iye tó bá wù yín kẹ́ ẹ má gbà. Ọjà yín ni. Àárín yẹn náà kò pé tó, ṣùgbọ́n I don't know why you guys do that and why you guys did that. Tèmi fẹ́ ṣe sọ fún yín, $5 million. Ah, ₦5 million ní Nàìjíríà. Celebrity Nàìjíríà, $5,000. Celebrity America, anybody from America, $5,000. Tó bá ti mọ̀ pé òun ní, mo bẹ̀ lórúkọ Ọlọ́run, máa yọjú. The reason is that mo ti fi kíní ṣe àánú jìnnà. Mo ṣe kíni? Mo ti fi ṣe àánú jìnnà láti 1990s. Lọ́lọ́run ti fi kíní lé mi lọ́wọ́ tí mo dẹ̀ ti ń fi ṣàánú bí, ah, mo máa fi ṣàánú o. Ṣé ẹni tó ń pọ ẹ̀jẹ̀ tán wá pè mí náà ni mo ní, àmì ní stomach ulcer ni mo dẹ̀ fún dẹ̀ lọ. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé mi ti ẹ̀ lè kà tán. But now I'm not doing tún fowó mi tún rà kí n tún gbé sílẹ̀ fún yàn. I'm not doing that anymore because what we are buying at that time, like a ₦250,000, is now more than that. 90s, ẹ̀ka iye tó jẹ́ now pẹ̀lú títí dé 2026. And we're going to 30 years, going to 40 years gan ní pàápàá. So ó yẹ kí ẹ ti mọ̀ wípé gbogbo nǹkan ti máa wọ́n. Then ẹni tó máa bá wa ṣe gan, tó máa bá wa ṣe nínú odó lórí ọlọ is money. Kì í ṣe nǹkan tó lè fi blender ṣe. Blender yẹn máa kán dànù ni. So ọwọ́ náà, odó ni máa fọwọ́ fi ṣe kán tó fọwọ́ lọ. Báyà kó tó di jíjẹ. Igi tó strong ni pẹ̀lú ewé tó strong. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ jẹ́ kí n mọ̀, ẹ tètè kàn sí mi. And I'm ready to help. I am ready to help. If you want to, then I'm ready to help. Eléyìí ò ń ṣe pé mo fẹ́ bà iṣẹ́ ayé jẹ́. Iṣẹ́ ayé kọ́ ni mo fẹ́ ṣe, iṣẹ́ t'Ọlọ́run rán mi ni mo fẹ́ ṣe. And if I see that ọwọ́ wà lára ẹ̀, I will let you know that ọwọ́ wà lára ẹ̀. Tán bá ní kí n ṣe, if the authority come from heaven that do it, I will do. If the authority did not come, I will let you know. When the authority comes, I will let you know. The authority ò bá come rárá, and I will let you know so that you know where to láti rọ́ọ̀lù kó lọ yanjú ààrẹ. Torí mi ò ń gbẹ́bọ, mẹ́ẹ̀ gbẹ́bọ, mẹ́ẹ̀ mọ̀ bọ́n ṣe bọ̀rìṣà. Àmọ́ pé ká tọ́jú èèyàn, kí n gbọ́wọ́ lé kó dìde kó dá láyé ọkàn, iṣẹ́ t'Ọlọ́run fún mi ni. Àfúnpé dẹ̀ ni kò sẹ́ni tó ń dìjà ẹ̀. No. Wọ́n díjẹ́rìí tí mo ti ń ṣe láti ọmọ ọdún 6 t'Ọlọ́run ti gbéṣẹ́ lé mi lọ́wọ́, èèyàn ò kú sí mi lọ́wọ́ rí. Bó bá kú sílẹ̀ bá dé bẹ̀, á dìde jókòó. A ṣe kí ni? Á dìde jókòó. Tí n bá lọ tán lè wá padà kúkú ẹ̀ bóyá tèmi náà bá rẹ́ni gbaṣẹ́ tí n bá ti gbé jùlẹ̀ mú ń lọ. Wọ́n máa gbọ́, à, ẹ̀yin ẹ̀ tí pack ẹ̀ máa ní kí lẹ̀ ń pack iṣẹ́ tó ń jẹ oúnjẹ lẹ fẹ́ pack wọn ni really? Oúnjẹ wọn ó parí o. Bẹ́ẹ̀ bí wọ́n bá kúrò níbẹ̀ tán o, ó tún lè tún padà sórí bed. Ó máa ń happen bẹ́ẹ̀. Tó bá tó bí 4 days, 6 days tí mi ò ṣiṣẹ́ níbi ọ̀dọ̀ ẹni yẹn, wọ́n á ló ti kú, wọ́n á sì wá pè mí.
Resident yín máa ti mọ̀ ní èyí ó máa ga, ó tiẹ̀ try. Kí ló dé tẹ̀ lọ ibẹ̀ lánàá? Mi ò lọ ibẹ̀, wọ́n ti sọ mí lẹ́nu. Wọ́n ní má ti débẹ̀, mi ni mò ń jí òkú. Àwọn tí bí òde fẹ́ mọ̀, wọ́n fẹ́ mọ̀ because bá ti lè kọ ìwé pé ó ti ready tán, ti kógun tán máa fi dìílẹ̀. Wọ́n fẹ́ mọ̀ pé ó ti dìde jókòó, ó ń lọ, ó ń lọ ní by force. Ọlọ́run kó ṣàánú wa. Ó bá tẹ̀ ti di járúgbó nù, mummy àmà ní, "No, mummy, sleep, mummy." Mi ò rí irú ẹ̀ rí. "Mummy, sleep, mummy, sleep." Màmá gbọ́ ẹ sleep kẹ̀. Èyí rẹ̀ ń ti kú ọ ike kú. Kí wọ́n kì í ṣe pé wọ́n poison wọn. That is their own thing tán ti kọ sílẹ̀ nìyẹn. Pé tó bá ti ṣe kán máa resuscitate ẹ̀, kán sáà jẹ́ kó máa lọ. So wọn ò ní resuscitate. Mummy ò dàárọ̀ ni ó ló dẹ́kan. Ìyá náà ya sùn by force, ó ń lọ nìyẹn. So èmi ò dẹ̀, ojú mi ò ní gbà. Màá ya jókòó, bá ti máa nínú mi ò lọ bẹ̀ yẹn, òun sorry. Ǹjẹ́ mi jókòó mi súlé mi. Mi ò lọ, mi ò ṣiṣẹ́ léni, èmi náà sick díẹ̀. Irọ́ ni mo dẹ̀ ń pa torí ibẹ̀ mi ìfẹ́ lọ ni. Because báwo ló máa ní kí èèyàn ó sùn? Ẹni tí ò tí kú tó ní kó sá sùn, kó sùn, wọ́n ti sign ìwé, wọ́n ti ṣe kinní kan kó sá so. Tó bá dẹ̀ ti di téèyàn lọ, kó má rù mí lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ìyá aláàánú ará Samaria, mo ya jókòó mi sílé mi. So if you have that case, let me know. Guys, kì í ṣe dandan kí ẹ wá sọ́dọ̀ mi o. Ìwọ tó bá ní case yẹn, tètè yábi tó máa gbà. Má jò dìgbà tó máa máa wọ́ ẹ dìrọ̀dìrọ̀ káàkiri. Má jò dìgbà tó máa máa sunkún orí ibúlé ẹ lórí. Ẹ máa ní wọn ọmọ ní o, kinní kan ni ó dẹ̀ ṣe kan lágbájá kan wọn kọ́ bí ara sí. Don't do it. Tètè wábi tó máa gbà sí. Anything from here down ní apex yẹ tó bá ń dùn ẹ́ is a stomach ulcer, but later ó lè di stomach cancer tó bá ti pẹ́ pẹ́ pẹ́. Stomach cancer náà máa ń wà níbi colon tàbí small intestine, but kò common bí ulcer. Ibi táwọn ulcer yẹn máa ń wà ní abdominal làwọn yẹn máa ń wà, peptic ulcer, duodenal ulcer, ẹ̀hẹ̀n, gbogbo àwọn wọ̀nyẹn wọ́n máa tètè get wọn pé ulcer nìyẹn. Àmọ́ tó bá ti ń di pé ẹ̀gbẹ́ kan báyìí, ẹ̀gbẹ́ kan báyìí, ibì kan báyìí, wọ́n ti mọ̀ pé cancer nìyẹn, ó ti pẹ́, ó ti di cancer sí wọn lára. Má dúró, tètè. Pick what? Pick race. Olúwa fún gbogbo alálàáfíà. Until when I have another information, bye for now.